إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tí kò béèrè nǹkan kan lọ́dọ̀ àwa tí a jẹ́ ẹrú rẹ̀ tó ju pé kí á dúpẹ́ fún lọ. Àwọn tọrọ lọ́dọ̀ Ọlọ́run gbogbo ọ̀nà tí ọpẹ́ gbà lára ẹnìkọ̀ọ̀kan wa kọ́lọ́n kí ó bá wa ṣàlékún rẹ̀. À ń dúpẹ́ lórí àlàáfíà tọ́lọ́run fún wa. Ọlọ́run má sọ àlàáfíà wa, Ọlọ́run má sọ di fíyàfíyà mọ́ wa lára. À ń dúpẹ́ lórí wípé Ọlọ́run ṣe wá ní Mùsùlùmí. Àìníwá ṣe Ìsìláàmù má àtọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má fi ṣàdánwò fẹ́ni kọ̀ọ̀kan wa. À ń dúpẹ́ lórí pé alanu wa arẹ́nu fi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bákan náà, agbápá wa ó ṣe é gbé, agbẹ́sẹ̀ wa ó ṣe é gbé. Gbogbo àwọn oore tọ́lọ́run ṣe fún wa yìí, a dúpẹ́ lórí ẹ̀. Ọlọ́run wa wọlé apá dúpẹ́. Ọlọ́run bá dákun má ṣe ṣàlékún oore ẹnì kọ̀ọ̀kan wa. Aláàánú ti Ọlọ́run. Atọrọ ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad. Ànábì tí a ránṣẹ́ sí gbogbo àgbáńlá ayé, tèèyàn ní tàlìjẹ̀nú ni. Ànábì jẹ́ iṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ọba rẹ̀ ti ṣe fi rán, kò di kù bẹ́ẹ̀ náà ni kò lékún. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì àtòun àtàwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá a wà lórí ìlànà Ànábì wa Muhammad dẹ́pọ̀dọ̀ rẹ̀ salat. Ọlọ́run ṣe lérè ń jẹ́ ayé tàlkìyàmà fẹ́ni kọ̀ọ̀kan wa. Àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run fún ojúléṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí, ojúléṣẹ́ náà àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó dàrú láéláé, ìdàgbàsókè látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun má ṣe bá wa mú bá ojúléṣẹ́ yìí. Gbogbo àwa tí a wá jura wa kalẹ̀ láti lè máa ṣe tọ́lọ́run lójúléṣẹ́ yìí tá ń náwó síbẹ̀, àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run níjà fowókù gbogbo ìta bá ná pátá ọgbà àlìjẹ́nà Firdaus, Ọlọ́run bá dákun má ṣe fi ṣẹ̀san fẹ́ni kọ̀ọ̀kan wa. Àtọ̀rọ̀ fún àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani tó jẹ́ pé àwọn náà ni wọ́n yọ àwọn àkọọ́lẹ̀ jáde lóríṣiríṣi léyìí tí wọ́n máa jẹ́ àǹfààní fún ọmọ aráyé ibi tá a ti mú kúrò. Ọlọ́run ò ní jẹ́ tán bẹ́ẹ̀, san tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run bá dákun má ṣe bá wa san yín, aláàánú ti Ọlọ́run. Àwọn bàbá wa Sheikh Saifuddin Àríkọ́ṣe, àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun má ṣe bá wa foríjì àwọn bàbá náà. Gbogbo àwọn ọmọ wọn tí wọ́n wá dúró ní dúró pé Islam ó gbọ́dọ̀ máa ga sí ní, Ọlọ́run bá dákun má jẹ́ kí wọ́n wálẹ̀ láyéláyé, ọlọ́àánú ti Ọlọ́run. Gbogbo àwa tí a wá wà lójúléṣẹ́ tí à ń tẹ̀ sọ́tún tá ń tẹ̀ sósì, Ọlọ́run lọ́ba tí ó lè san wá lẹ́san, Ọlọ́run bá dákun má ṣe san ẹnì kọ̀ọ̀kan wá lẹ́san olóore. Ọgbà àlùjánnà Firdaus Ọlọ́run fi ṣẹ̀san fún wa o, ọlọ́àánú ti Ọlọ́run. Èyí tí a máa jákọọ́lẹ̀ ọ̀rọ̀ wa, èyí tí a bára wa sọ ní dédé àkókò yìí, òun náà ni àwọn nǹkan tí a ṣe léèwọ̀ tá ò gbọ́dọ̀ ṣe nínú mọ́sálásí. Bẹ́ẹ̀ bákan náà àwọn tá a kórìíra tá ò gbọ́dọ̀ ṣe nínú mọ́sálásí. Bẹ́ẹ̀ bákan náà kí ni ohun tó tọ́ pé kí a ṣe ní mọ́sálásí. Eléyìí náà ni àkọlé ọ̀rọ̀ wa, kí Ọlọ́run bá dákun mọ́sá ìṣe nírọ̀rùn fún wa. Ìrọ̀mọ̀yá mi nínú Islam, gbogbo wa náà la mọ̀ wípé mọ́sálásí ilé ọ̀wọ̀ ni, ilé Ọlọ́run ni. Àyè kan ni èyí tí a gbọ́dọ̀ ṣàbójútó rẹ̀, léyìí tó jẹ́ pé a gbọ́dọ̀ lákàkún rẹ̀. Kì í ṣe àyè tí a gbọ́dọ̀ mú láyè eré, àbí àyè kan èyí tá ti máa jó, àbí àyè kan tá ti máa kọ́ra wa níjà. A rí i pé mọ́sálásí kì í ṣe àyè ibi tí a ti máa kọ́ àwọn èèyàn ní ìwà àbàjẹ́. Mọ́sálásí ṣe àyè ibi tá ti kọ́ àwọn èèyàn ní ìwà ìbàjẹ́. A gbọ́dọ̀ ṣe mọ́sálásí wa láàyè ibi tó jẹ́ pé àwọn ẹni tí Wọ́n bá ń bẹ nínú mọ́sálásí yìí, wọ́n máa rí àǹfààní kan sí kejì léyìí tí wọ́n rí láti lè fi lo ìgbésí ayé wọn ní ìgbésí ayé tó dáa, léyìí tí ó ní ìtumọ̀ tó dáa, léyìí tó jẹ́ pé láti bí ìdánilẹ́kọ̀ọ́ tí ó máa wáyé níbi mọ́sálásí yìí, ibẹ̀ náà láti máa mọ̀ pé eléyìí ló dáa káhù níwà, eléyìí ni ó dáa káhù níwà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a rí i pé mọ́sálásí náà la gbọ́dọ̀ ti kọ́ gbogbo rẹ̀. Ìdán mọ́sálásí àyè tá a gbé kalẹ̀ láti lè fi kọ́ àwọn èèyàn báwo ni wọ́n ti ṣe fẹ́ ṣoríire láyé, bẹ́ẹ̀ bákan náà báwo làlkìyámà wọn, báwo ló ti ṣe fẹ́ da. A ò gbọ́dọ̀ ṣe láàyè ijó, bẹ́ẹ̀ bákan náà a ò gbọ́dọ̀ ṣe láàyè orin, a ò gbọ́dọ̀ ṣe láàyè ìlù, a ò gbọ́dọ̀ ṣe láàyè ibi tá a ti máa pariwo. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ gbé jìnnà sí ibi tá a mọ̀ sí ilé Ọlọ́run, a gbọ́dọ̀ gbé jìnnà sí. Bẹ́ẹ̀ bákan náà lára tí ọ̀dà ká máa ṣe nínú mọ́sálásí, gbogbo ń tá a bá rí wípé ẹ̀gbin leléyìí, ẹ̀ń tá ò gbọ́dọ̀ mú wọ mọ́sálásí ni, nítorí pé mọ́sálásí àyè ìmọ́tótó ni, àyè mímọ́ ni. Gbogbo tí ó wàá sọ dẹ̀gbin a ò gbọ́dọ̀ mú lọ, a ò gbọ́dọ̀ mú wọ mọ́sálásí. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kọ́ ya máa mọ̀ wípé òun ti ń fi àbùkù fi kanlé Ọlọ́run, ìjìyà tó sì wà ń bẹ́ẹ̀, Olúwa rẹ̀ náà ni ó padà fi orí ara rẹ̀ fi rú. Lára tí ó dá èyí tó jẹ́ pé èèwọ̀ ni, òun náà ni tazyinil masajidi bidhahabi. Kọjá yín pé ńgbà tá a fẹ́ ṣọ̀ṣọ́ sínú mọ́sálásí wa nígbà tá a kọ́ bùṣe, kọ́ wá jẹ́ bí gold la fi ṣọ̀ṣọ́ síbẹ̀, nítorí pé eléyìí yu'addu minal israf, a rí i pé ìtayọ àlà ni, a rí i pé Ọlọ́run sì fẹ́ ìnákúnà àti ìtayọ àlà níbi gbogbo nǹkan. Gbogbo nǹkan yẹn bá fẹ́ ṣe, a rí i pé ìwọ̀ntúnwọ̀nsì náà ni ẹni tí ó fi dáa jù. Khayral umuri awasituha, èyí tó fi dáa nínú nǹkan òun náà ni tó jẹ́ pé kò gájára lọ, ní tó wà ní ìwọ̀ntúnwọ̀nsì náà ni tí ó dáa kí ẹ̀yẹn máa ṣe. Lára tí ó dáa bákan náà, la yajuzu shar'an dukhulil kuffar ila al-masjidi. Àwọn tó jẹ́ pé kèfèrí ni wọ́n, kí a máa wá wọnú mọ́sálásí, a rí i pé tí ó dáa ni, nítorí wípé wọ́n jẹ́ kó yọ ayé pé àwọn kèfèrí wọ̀nyí ẹlẹ́gbin ni wọ́n. Kọ̀ wá dáa kọ́ wá jẹ́ pé mọ́sálásí náà láyé ibi tí wọ́n mú tí wọ́n máa jòkó àbí tí wọ́n máa sùn, eléyìí kìí ṣe ohun tí ó dáa. Àmọ́ tó bá jẹ́ pé wọ́n ní bùkátà kan èyí tí wọ́n fẹ́ ṣe nínú mọ́sálásí tí ò ní jẹ́ pé bóyá fẹ́ pẹ́ ń bẹ̀, bá a láì fi kò sí ohun tí ó burú ń bẹ̀. Àbí ká sọ pé mọ́sálásí láàyè kan ibi tí wọ́n gbà tí wọ́n fi ré kọjá láti bí àbùkátà wọn, kò sí ohun tí ó burú ń bẹ̀. Àmọ́ kí wọ́n wá sọ mọ́sálásí di ilé tó jẹ́ pé bẹ́ẹ̀ náà ni wọ́n máa gbé, a rí i pé eléyìí ntí kò dáa ni. Wa amma dukhulihim ila sa'ir al-masajid fa in udda hatkan li hirmatiha fala yajuz. Ṣùgbọ́n àwọn afáà jẹ́ kó yá pé mọ́sálásí àbọ̀wọ́ ni tá a mọ̀ sí mọ́sálásí tí ìkáàbà ti ń bẹ ní Mákà ni, wọ́n ní kò tọ́ kí àwọn kèfèrí kí wọ́n wọnú mọ́sálásí. Àmọ́ tó bá jẹ́ pé mọ́sálásí míì ni èyí tí ń bẹ lórílẹ̀ ayé, wọ́n lè wọbẹ̀ fún bùkátà kan sí méjì náà. Lára tí ó dáa bákan náà, obìnrin tí ń bẹ nínú nǹkan rẹ̀, irú obìnrin yìí kò gbọ́dọ̀ wọnú mọ́sálásí láníyàn àti máa gbé bẹ́ẹ̀ àbí láníyàn àti pẹ́ ń bẹ́ẹ̀, ṣùgbọ́n ó lè wọ mọ́sálásí láti bí abùkátà kan kó sì jáde. Sábà ẹ̀gbin tí ń bẹ ní ara rẹ̀, nítorí pé mọ́sálásí àyè ọ̀wọ̀ ni, àyè mímọ́ ni. Bẹ́ẹ̀ bákan náà wọn nufasa, àbí obìnrin tẹ́jẹ̀ bímọ ń bẹ lára rẹ̀, kò gbọ́dọ̀ wá mọ́sálásí lásìkò gbà tí àwọn nǹkan yìí ń bẹ lára rẹ̀ lánìyàn àti wá gbé bẹ́ẹ̀. Àmọ́ tó bá jẹ́ pàníyàn kó fẹ́ bí abùkátà kan níbẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti wọbẹ̀ kó sì jáde. Bẹ́ẹ̀ bákan náà, ọkùnrin tó súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ tí ò tí ì wẹ̀ ìwẹ̀ jánábà, irú ọkùnrin yìí bákan náà òun náà gbọ́dọ̀ láníyàn àti jòkó mọ́sálásí. Àmọ́ tó bá jẹ́ pé ó ní nǹkan kankan tó fẹ́ ṣe nínú mọ́sálásí tó fẹ́ jáde, àwọn afáà jẹ́ kó yá pé kò sí ohun tí ó burú ń bẹ̀. Àmọ́ kó wá jòkó nínú mọ́sálásí ní pẹ̀lú ẹ̀gbin ní lára, àwọn.
Àǹfààní jẹ́ kó yọ ayé pé eléyìí á rí pé ntí kò bójúmu ni. Lára àwọn nǹkan èyí tí a fẹ́ tá a gbọ́dọ̀ máa ṣe nínú mọ́sálásí wa, yustahabbu bina'ul masjidi wa ta'mirihi. Wọ́n ní tó tọ́ ká ṣe iná ni wípé ká kọ́ mọ́sálásí, ká sì dúró ti mọ́sálásí ní láti lè máa ṣàbójútó rẹ̀ nígbà tá a bá rí wípé ó fẹ́ dọ̀tí. A gbọ́dọ̀ láwọn ẹni tí wọ́n máa ṣàbójútó ẹ̀. Ẹni kálukú wa náà máa bí ayé tá ń gbé nínú ilé wa, àrí bó ti ṣe dáa tó, àrí bó ti ṣe mọ́ tó, ká wá fi ilé Ọlọ́run tó jẹ́ pé níbẹ̀ náà láti róore tayé àti tàlkìyàmà, ká wá fi kalẹ̀ kó wá dọ̀tí, á rí pé tí ọ̀dà ni. Pàápàá jùlọ nígbà míì àwọn Kùránì tí wọ́n ń kó sínú mọ́sálásí nígbà míì á rí wípé àwọn ìdọ̀tí a máa wà lórí àwọn Alukùránì wọ̀nyí. Gbogbo àwọn eléyìí á rí wípé tí ò bójúmu, tí ọ̀dà ni. A gbọ́dọ̀ láwọn ẹnìkan tó jẹ́ pé wọ́n máa ṣàbójútó àwọn nǹkan wọ̀nyí, léyìí tó jẹ́ pé àwọn ẹni mọ́sálásí kò ní máa dọ̀tí. Bẹ́ẹ̀ bákan náà àwọn Kùránì tí ń bẹ ńbẹ̀ kò ní máa dọ̀tí. A gbọ́dọ̀ láwọn ẹnìkan tí wọ́n máa ṣàbójútó rẹ̀. Lára tí wọ́n fẹ́ nínú mọ́sálásí òun náà lélẹ́yìí. Bẹ́ẹ̀ bákan náà walaysa thiyabu at-tahiratu wal-fakhira inda at-tawajjuhi ila al-masjidi. Kì í ṣe pé bóyá ká múra nìkan, ká da ká yáàyè, ká wọṣọ tó dáa nìkan iná lọ́lọ́run ní ìdídọ́dọ̀ wa nígbà tá a bá fẹ́ ṣe kíni, nígbà tá a bá fẹ́ lọ kírun. A gbọ́dọ̀ múra dáadáa tá a bá fẹ́ kírun, Ọlọ́run tọrọ eléyìí lọ́dọ̀ wa. Àmọ́ àyè ibi tá a ti fẹ́ kírun ní báwo láyé ní náà wà gbà, a gbọ́dọ̀ ṣàbójútó ẹ̀ kárí wípé ọmọ kọ́mọ jẹ́ pé ńgbà tásìkò bá ti tó tá a bá fẹ́ kírun ńlá wa waṣọ tó dáa, a mọ̀ dáadáa, ṣùgbọ́n orí tàbí tá a ti fẹ́ kírun ni a rí pé ìdọ̀tí ń bẹ ńbẹ̀, eléyìí a rí pé tí kò bójú mu. Àwọn ẹnìkan gbọ́dọ̀ wà láwọn ẹni tó jẹ́ pé wọ́n máa ṣàbójútó gbogbo àwọn nǹkan wọ̀nyí. Yustahabbu salati inda dukhuli fil masjidi. Bẹ́yìn bá ti wá wọnú masalasi lẹ́ẹ̀kan náà, in tí ó ṣe òun náà ni tahiyatul masjid. A gbọ́dọ̀ mú náfìlà méjì wá èyí tá a fi ń kí masalasi. Eléyìí a rí pé lára ohun tí a fẹ́ ni. Lára ohun tí a fẹ́ náà ni pé bẹ́yìn bá ti wọnú masalasi kó tó jòkó, kó yan náfìlà méjì léyìí tí ó fi sálámà sí masalasi, léyìí tí ó fi kí masalasi. Kódà kó jẹ́ pásìkò tí wọ́n kọ̀ fún wa pé a ò gbọ́dọ̀ yan náfìlà ni, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ mú náfìlà wáyé, nítorí pé lára àwọn ìrun èyí tó jẹ́ pé ó ní sábàbí rẹ̀ ńlọ́tọ̀ lára rẹ̀ ní tahiyatul masjidi, kákí masalasi lára rẹ̀ ní bẹ. Ìdáni kò gbọ́dọ̀ jókòó tí ó fi mú náfìlà méjì yìí tí ó fi mú wá. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ yìí pé ká ṣàlọ̀ àlá bákan náà, òun náà ní ìdí wípé ká mú náfìlà méjì wá tí ó máa jẹ́ tàlọ̀ àlá tá a ṣe. Ẹni pé ó ṣàlọ̀ àlá, nígbà tó ṣàlọ̀ àlá ni wàá yan náfìlà méjì tí ó máa jẹ́ tàlọ̀ àlá tó ṣe. Bẹ́ẹ̀ bákan náà tó bá ti wọ mọ́sálásí, wàá yan náfìlà méjì tí ó máa jẹ́ pé ó kí mọ́sálásí. Gbogbo àwọn eléyìí á rí i pé lára ohun tá a fẹ́ tá a gbọ́dọ̀ máa ṣe lára nínú àwọn mọ́sálásí wa ni. Yustahabbu al-israju fil masjidi. Afẹ́ bákan náà lára ohun tá a fẹ́, a gbọ́dọ̀ taná sínú mọ́sálásí wa, a gbọ́dọ̀ faná sí mọ́sálásí wa. Eléyìí a rí i pé lára iṣẹ́ olóore tá a fẹ́ ni. Iná mọ́sálásí ni wọ́n ní kó wá sanwó ẹ̀, ń lọ faraya. Ṣé bá ọmọ iye tó ń san fowó tí iná tó ń lò nínú ilé rẹ̀, ọmọ iye owó iná tó ń san fáwọn ẹni tí ò ń ṣe ìbàjẹ́ pẹ̀lú wọn, léyìí tó jẹ́ wípé o ní ládàá kan tó fẹ́ gbà lórí ẹ̀. Iná mọ́sálásí ládùúgbò rẹ̀ tí wọ́n ní kó wá san, òòrè lẹ́yìn ń san náà ní sábàbí tí wọ́n fi jáná mọ́sálásí. Eléyìí kọ́ya máa mọ̀ wípé iṣẹ́ olóore ni tó bá san, wọn ò ní kọ́ sínú ìwé ẹnìkan, inú ìwé rẹ̀ náà ni wọ́n padà kọ́ sí o. Tó bá rí pọ́ lágbára láti ṣe, má jẹ́ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ fún ọ náà. Ìwọ ni kó o béèrè owó náà mọ́sálásí tóṣù yìí èló ni, kó o sì fún wọn kí wọ́n lọ san. Eléyìí èèyàn fi ń tọ́jú àlkìyámọ̀ rẹ̀, ọjọ́ ọ̀la rẹ̀ èèyàn fi ń tọ́jú rẹ̀ kalẹ̀ ni. Kí wọ́n wá pè ọ́ kó wá fárígá, èyí owó tó dáa tó yẹ kó ná ọwá kọ́ kalẹ̀ olóòfẹ́ náà, kọ́ya máa mọ̀ wípé Àwọn ọ̀nà tẹ́yẹn lè fi gbà róore lọ́dọ̀ Ọlọ́run, àwọn ọ̀nà tẹ́yẹn lè gbà tẹ́yẹn ó fi rí ipò lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni tẹ́yẹn bá ná owó sí irú àwọn ọ̀nà bẹ́ẹ̀, àwọn ọ̀nà yẹn náà lèyàn fi rí ipò lọ́dọ̀ Ọlọ́run. Lára ń ta fẹ́ bákan náà tó bá fẹ́ wọ mọ́sálásí, al-idkhalu birrijli al-yumna aw ad-dukhul birrijli al-yumna. Ẹ̀yàn gbọ́dọ̀ wọnú mọ́sálásí pẹ̀lú ẹsẹ̀ rẹ̀ ọ̀tún, lẹ́ni tí ó máa wí gbólóhùn bismillah wassalatu wassalamu ala rasulillah allahumma ftah li abwaaba rahmatika. A máa gbé ẹsẹ̀ rẹ̀ ọ̀tún, a máa gbé wọnú mọ́sálásí lẹ́ni tí ó máa wí gbólóhùn pé ní orúkọ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad, allahumma iftah li abwaaba rahmatika. Ọlọ́run o, ṣílẹ̀kùn kẹ́ rẹ, ilẹ̀kùn oore rẹ, ilẹ̀kùn àánú rẹ, Ọlọ́run ṣí kalẹ̀ fún mi, lẹ́ni tí ó máa wí gbólóhùn, lẹ́ni tí ó máa fi wọnú mọ́sálásí. Bẹ́ẹ̀ bákan náà tó bá ti fẹ́ wá jáde nu mọ́sálásí, ó máa jáde pẹ̀lú pé ó máa gbé ẹsẹ̀ rẹ̀ òsì, iná ló máa gbé jáde, lẹ́ni tí ó máa wí gbólóhùn bismillah wassalatu wassalamu ala rasulillah, lórúkọ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Nábì, allahumma inni as'aluka min fadlika. Ọlọ́run o, mo tọrọ lọ́dọ̀ rẹ nínú ọlá rẹ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí á rí i pé ń ta fẹ́ ni. Mélòó nínú mùsùlùmí léyìí tí ń wí gbólóhùn yìí nígbà tó bá fẹ́ wọ mọ́sálásí? Mélòó nínú mùsùlùmí léyìí tí ń wí gbólóhùn yìí nígbà tó bá fẹ́ jáde nínú mọ́sálásí? Léyìí tó sì jẹ́ pé ń ta gbọ́dọ̀ mọ̀ nínú ẹ̀sìn wa ni. A wádìí nípa rẹ̀, a béèrè, bẹ́ẹ̀ náà ni a sì fẹ́ mọ̀ ọ́. A rí i pé eléyìí èyí tí ó kù díẹ̀ káàtó fáwọn tá a jẹ́ mùsùlùmí ni. Wa yusalli ala nabi, yóò tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí inú gbólóhùn tí a ti wí kọjá lọ. Yustahabbu salatu fil masajidi, afẹ́ pé kí á kírun nínú masalasi ẹ̀rí, bal yukrah Adam huduriha bi ghayri udhrin. Èyí tí ó dáa ni wípé ká wá pa masalasi tì láìsí àwíjàre kan èyí tí ó yọ̀ǹda rẹ̀ fún wa. Kìí ṣe pé bóyá òjò ló ń rọ̀, kìí ṣe pé bóyá ara wa ni ọ̀yá, àwa pa mọ́sálásí tí a kírun mọ́sálásí, a rí pé eléyìí lára ohun tí ó dáa ni o. A ò gbọ́dọ̀ sọ ilé wa ká má sọ di ibi tá a ti máa kírun wákàtí márààrún ní gbogbo ìgbà, pàápàá jùlọ láwa tá a jọkùnrin. Nítorí pé ìrun tọkùnrin bá kí nínú ilé rẹ̀ láìsí ìdí kan tó mú kí nínú ilé, wọ́n jẹ́ kó yá pé ẹni tó ń wò mọ̀ nírun, àyàfi kó kí nínú mọ́sálásí. Àwọn obìnrin nìkan ni wọ́n yọ̀ǹda fún pé kí wọ́n kírun wọn nínú ilé wọn. Naam, láìsí ìdí kan èyí tí ó yọ̀ǹda fún láti kírun nínú ilé, bóyá òjò àbí atẹ́gùn tó lágbára, ẹ̀rí irú àwọn nǹkan wọ̀nyí inú lè jẹ́ kẹ́yìn ṣe kíni, kẹ́yìn kírun nínú ilé rẹ̀. Ànábì ní la salata li jari masjidi, kò sí ìrun fún ẹni tí mọ́sálásí ń bẹ ládùúgbò rẹ̀, léyìí tó jẹ́ pé tí wọ́n bá pèrún ń gbọ́, tí wọ́n bá pèrún, kò sí ìrun fún irú ẹni bẹ́ẹ̀ tó bá kírun nínú ilé tí ó bá kírun mọ́sálásí. Ẹ̀rí wa afdaluha almasjid, èyí tó fi dáa èyí náà ni kẹ́yìn kírun ní mọ́sálásí, àmọ́ èyí tó fi dáa jù òun náà ni almasjid alharam, mọ́sálásí tó ti dáa jù tẹ́yìn ó rí ládá tó pọ̀ tẹ́yìn bá kírun bẹ́ẹ̀, òun náà ni mọ́sálásí àbọ̀wọ́ ni, léyìí tí ń bẹ ní Maka, èyí tí ń bẹ ní Maka àti èyí tí ń bẹ ní Medina, àwọn ni ládá rẹ̀ fi pọ̀ jù. Ẹ̀rí thumma Masjid al-Aqsa, lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wá kan mọ́sálásí èyí tí ń bẹ ní Palestine. Ìdán mọ́sálásí dáadáa rẹ̀ fi pọ̀ jù òun náà ni ti Maka, èyí tó wà ní Kaaba. Bẹ́ẹ̀ bákan náà mọ́sálásí Ànábì wa Muhammad tó wà nílùú Madina. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni Masjid al-Aqsa. Lẹ́yìn náà Masjid al-Jami, mọ́sálásí ibi tá a ti ń kírun ìrun jímà ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Lẹ́yìn náà ìlú ṣẹ̀ṣẹ̀ wá kan mọ́sálásí èyí tí ń bẹ ní ilé àbí ládùúgbò, àbí mọ́sálásí èyí tí ń bẹ ní ọjà. Náà bẹ́ẹ̀ bákan náà lára tí a fẹ́, bina'ul masjidi wa fihi ajrun azim, Wa thawabun jasim. Ẹ̀kọ́ mọ́sálásí, a rí i pé oore ń bẹ ńbẹ̀ púpọ̀, ẹ̀san sì ń bẹ ńbẹ̀ púpọ̀, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe ní àlàyé fún wa. Ànábì ní man bana masjidan fi ad-dunya, gbogbo ẹni tó bá kọ́ mọ́sálásí láyé, a'tahu Allahu bi kulli shibrin minhu aw qala bi kulli dhira'. Ànábì ní a máa fún irú ẹni bẹ́ẹ̀ ní ládàá òdiwọ̀n ìgbọ̀npá nínú ilẹ̀ náà èyí tó fi kọ́ mọ́sálásí, iná ni ó fi máa rí ládàá gbà lọ́dọ̀ Ọlọ́run. Bi kulli dhira'in minhu masirata 40,000 amin. Òdiwọ̀n ìgbọ̀npá kan léyìí tí ó máa ṣe déédéé ìrìn 40,000, ẹgbẹ̀rún lọ́nà 40,000, ẹgbẹ̀rún lọ́nà 104,000 ládá náà lẹ́nìtàn yóò máa ṣe kíni, yóò máa gbà lórí ìgbọ̀npá kan lórí ilẹ̀ èyí tó gbé kalẹ̀ láti fi kọ́ mọ́sálásí. Èyí tó dájú ni wípé ẹni tí ó kọ́ mọ́sálásí kò lè jẹ́ ìgbọ̀npá kan náà láàrin nínú ilẹ̀ tó gbé kalẹ̀ láti fi kọ́ mọ́sálásí. Nígbà míì ó lè máa lọ bíi 15 àbí kó jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá wòye ládàá àti oore èyí tí ń bẹ fún irú ẹni bẹ́ẹ̀. Wa yukrahu an-nawmu fil masjidi illa lid-darura. Bẹ́ẹ̀ bákan náà akórira kẹ́yìn sọ mọ́sálásí dilé oorun. Eléyìí a rí i pé n tí ọ̀dá ni, àyàfi ẹni tó bá jẹ́ pé onírìn àjò ni tí ò ní ibì kankan tí ó dé sí, nítorí wípé mọ́sálásí náà ni àyè onírìn àjò níbi tí ó dé sí, nítorí pé kò ní ẹnìkan nínú ìlú ibi tí ó dé ní, ibi tó dé sí ni. Ìdán àyàfi fún irú àwọn ẹni bẹ́ẹ̀ nìkan. Àmọ́ ẹni tó wà nínú ìlú, ilé rẹ̀ ń bẹ nínú ìlú, ó wá mú mọ́sálásí láàyè ibi tí ó ti máa sùn, irú eléyìí a rí i pé n tí ọ̀dà ni. Bẹ́ẹ̀ bákan náà wa takallum fi umuri dunya, ká sọ mọ́sálásí dàyè ibi tá ti mọ sọ̀rọ̀ ayé, àyè ibi tí a ti mọ sọ̀rọ̀ báwo ni dúkìá wa, báwo ló ti ṣe fẹ́ máa pọ̀ sí. A ò gbọ́dọ̀ mú mọ́sálásí láàyè bẹ́ẹ̀. Mọ́sálásí gbọ́dọ̀ jẹ́ àyè ibi tá ti mọ ronú báwo láyé wa lọ́dọ̀ Ọlọ́run, báwo làlámọ̀rí wa lọ́dọ̀ Ọlọ́run, irú ipò wo la fẹ́ dé sí lọ́dọ̀ Ọlọ́run, ṣàlìjánná Firdaus láyé wa ni àbí kìí ṣàlìjánná Firdaus, ǹjẹ́ iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ǹjẹ́ tá a bá kú lórí bẹ́ẹ̀, ǹjẹ́ a padà rálìjánná wọ̀? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká máa ronú rẹ̀ nígbà tá a bá wà ní inú mọ́sálásí. Wa yukrahu tamkin al-majnun min ad-dukhuli fil masjidi. Bẹ́ẹ̀ bákan náà a ò gbọ́dọ̀ gba àwọn ẹni tí làákàyè wọn kù díẹ̀ káàtó bíi wèrè, a ò gbọ́dọ̀ gbà wọ́n láàyè láti lè máa wọnú mọ́sálásí. A rí i pé tá a bá gbà wọ́n láàyè láti wọ mọ́sálásí, wọ́n bà mọ́sálásí, wọ́n bàjẹ́. Bẹ́ẹ̀ bákan náà ẹni tí ó jẹ àlùbọ́sà àbí áyò, irú àwọn eléyìí náà kí wọ́n dúró sílé wọn tí ìdìgbà tí òórùn nì tí ó fi dá lára wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a rí i pé lára tí a kọ̀ tá ò gbọ́dọ̀ ṣe nínú mọ́sálásí wa ni. Bẹ́ẹ̀ bákan náà bàbá tí wá ń bẹnu mọ́sálásí, a gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó máa pèrè Ọlọ́run, lẹ́ni tí ó máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run àyè tó dáa, ibùgbé tó dáa nígbà tí ó bá di ọjọ́ alkiyama, pàápàá jùlọ nígbà tá a bá wà mọ́sálásí tá a bá ṣe nǹkan kan, èyí tó dáa náà ní ká gbé alukur'an kí a máa ka alukur'an wa. Bẹ́ẹ̀ bákan náà èyí tó dáa náà ni pé nígbà tá a bá fẹ́ lọ mọ́sálásí kárí wípé kárin sẹ̀ lọ, torí pé gbogbo ìgbésẹ̀ wa kọ̀ọ̀kan tá a bá ń gbé nì, èyí náà ni wọ́n fi máa kọ ládàá kalẹ̀ fún wa. Bẹ́ẹ̀ bákan náà wọ́n sì máa parẹ́ ní tí ó bá jẹ́ àṣìṣe wa. Ìdán àwọn eléyìí, àwọn náà ni àwọn nǹkan èyí tó jẹ́ pé a fẹ́ pé kí a ṣe nínú mọ́sálásí àti àwọn nǹkan tó jẹ́ pé a ò gbọ́dọ̀ ṣe nínú mọ́sálásí. A ò gbọ́dọ̀ sọ mọ́sálásí wa dàyé ibi tá ti máa jó. Bẹ́ẹ̀ bákan náà a ò gbọ́dọ̀ sọ mọ́sálásí wa dàyé orin. A ò gbọ́dọ̀ sọ mọ́sálásí dàyé ibi tá ti máa lùlù. Àwọn ẹlòmíì wọ́n á sọ mọ́sálásí, wọ́n á sọ dàyé ibi tó jẹ́ pé ibi tí wọ́n ti fẹ́ so yìgì tí onílùú sì ń bẹ́ńbẹ́, wọ́n máa wá lùlù nínú mọ́sálásí, wọ́n máa kùnrin. Gbogbo àwọn nǹkan wọ̀nyí á rí wípé n tí ò bójúmu lórí nínú ìlànà Ìsìláàmù tá ń bẹ ni. Torí pé tí ó bá ti mú tí Ànábì wa Muhammad sallam tó kọ̀ fún wa wípé ẹni tí nǹkan rẹ̀ sọnù kò gbọ́dọ̀ pariwo pé ẹ gbà mí, fóònù mi sọnù, owó mi sọnù, tí ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nínú mọ́sálásí.
Ìdánikíni ká wá sọ fẹ́ni tí ó sọ mọ́sálásí dàyè ibi títí wá ń lùlù àbí tí ń kunrin àbí tí wọ́n ń jó níbẹ̀? A rí wípé eléyìí, a rí pé n tí ó burú jáì púpọ̀ ní tí àwa mùsùlùmí tí a gbọ́dọ̀ jìnnà sí, ká mú mọ́sálásí láàyè ọ̀wọ̀, kí a sì bọ̀wọ̀ fún, kí a pàtàkì rẹ̀, ká mọ̀ wípé àyè Ọlọ́run lórílẹ̀ òun ni mọ́sálásí. Gbogbo tí ó wá fa ìdọ̀tí, tí ó mú ìdọ̀tí àbí tí ó mú wa kéré mọ́sálásí, a ò gbọ́dọ̀ ṣe kíni, a ò gbọ́dọ̀ ṣe. Kí Ọlọ́run bá dákun mọ́sá ìsánú ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah. Thumma salatu wassalamu ala ashrafil anbiya'i wal mursalin sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Adúpẹ́ fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ asalatu fún Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kí a máa lọ bá Annabi wa Muhammad àtòun àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tí a wà lórí ìlànà Annabi wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Ìrọmọ̀yá mi tó láǹfààní láti máa gbọ́ wa ní gbogbo ibikíbi tó lè kí a máa bẹ. Àkọọ́lẹ̀ ọ̀rọ̀ wa òun náà ni kí ni tí a ṣe léèwọ̀ tá a gbọ́dọ̀ máa ṣe nínú mọ́sálásí. Lára rẹ̀ òun náà ni ìsọ mọ́sálásí dàyé ibi tá ti máa kúnrin, àbí ìsọ mọ́sálásí wa dàyé ibi tá ti máa lùlù, àbí ìsọ mọ́sálásí wa dàyé oorun. A rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, a rí pé tí ò bójú mu ni. Bẹ́ẹ̀ bákan náà, obìnrin tí ń bẹ nínú nǹkan rẹ̀, a yọ̀ǹda fún láti lè wọnú mọ́sálásí àbí lánìí àpò ń fẹ́ jòkó nú mọ́sálásí. Wọ́n ní eléyìí a rí pé tí ò bójú mu ni. Àmọ́ tó bá jẹ́ pé ó ní nǹkan kankan tó fẹ́ ṣe nínú mọ́sálásí tó sì fẹ́ jáde, bá láì fi kò sí ohun tó burú ń bẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, ọkùnrin tó súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ kò gbọ́dọ̀ sọ mọ́sálásí dàyé ibi tí ó ti jòkó tí ìdìgbà tí ó fi lọ wẹ̀ tí ń ṣe ìwẹ̀ jánábà. Àmọ́ kò tí ì wá wẹ̀ ẹnì ó wá jòkó nu mọ́sálásí, a rí pé eléyìí, a rí pé tí ọ̀dà ni, nítorí pé mọ́sálásí ayé ọwọ́ ni, a ò gbọ́dọ̀ gbé ẹ̀gbin kí a fi wá jòkó nínú mọ́sálásí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a gbọ́dọ̀ ṣàkíyèsí rẹ̀ nínú mọ́sálásí wa ni, nítorí kí a bá lè rí ládàá yìí tí ó pọ̀ níbi mọ́sálásí. Ọ̀rọ̀ wa ń tẹ̀síwájú níbi àwọn nǹkan tí a fẹ́ wípé kí a máa ṣe nínú mọ́sálásí. Mọ́sálásí tó o bá ti débẹ̀, o gbọ́dọ̀ rí pé o yan náfìlà méjì léyìí tí ó fi kí mọ́sálásí. Tó o bá ti wá yan náfìlà méjì níbùṣe, ó wá jókòó gbé alukur'an, ó máa ka alukur'an. Ó wá máa alukur'an kà náà ni àwọn àzìkárù ń bẹ lóríṣiríṣi èyí tó gbọ́dọ̀ máa ṣe. Gbólóhùn subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. A rí pé àwọn gbólóhùn wọ̀nyí, gbólóhùn kan ni tó jẹ́ pé ẹ̀dá ò lè tí ì mọ yìí àti oore bàǹtàbàǹtà tí ń bẹ́ńbẹ́. Ìjọ tí ẹ̀dá bá kú náà ni ó ṣẹ̀ṣẹ̀ wá mọ yìí gbogbo àwọn gbólóhùn tá à ń wí wọ̀nyí. Náà lọ́fà kì í ṣe àwọn gbólóhùn kan èyí tí ẹ̀dá gbọ́dọ̀ máa pẹ́ láti wí. Gbólóhùn tá a gbọ́dọ̀ máa wí lóòrèkóòrè ni, pàápàá jùlọ nígbà tá a bá wà nù mọ́sálásí. Kì í wá ṣe pé tá a bá wà nù mọ́sálásí nìkan la máa wí. Gbogbo àyíká ibi tó o bá ti ń bẹ, torí wípé àyè ìmọ́tótó ni, máa wí gbólóhùn astaghfirullah, nítorí pé ẹlẹ́ṣẹ̀ làwọn ọmọ èdè ènìyàn. Àkàìmọye ẹ̀ṣẹ̀ tá a ti fojú wa fi dá, àkàìmọye ẹ̀ṣẹ̀ tí a ti fi etí wa, àkàìmọye nǹkan tí ó dáa tá a ti fetí wa fi gbọ́, bẹ́ẹ̀ bákan náà àkàìmọye nǹkan tá a ti fọwọ́ wa fi ṣe, àkàìmọye àyè ibi tí ó dáa pé ká lọ tá a ti fi ẹsẹ̀ wa tá a ti fi débẹ̀. Ìdáni gbogbo àwọn gbólóhùn wọ̀nyí iná ni ó máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ fún wa. Astaghfirullah, Alhamdulillah, ìmáa dúpẹ́ fún Ọlọ́run látara oore tọ́lọ́run ṣe fún ọ. Ó jí lálàáfíà, Ọlọ́run ò béèrè nǹkan kan lọ́dọ̀ rẹ tó ju wípé kó dúpẹ́ fún lọ. Ó gbéra láti lọ síbi iṣẹ́ rẹ, ó gbéra pẹ̀lú bísímìlá, ó padà dé ibi iṣẹ́ rẹ pẹ̀lú Alhamdulillah.
Ó máa dúpẹ́ fún Ọlọ́run látara wípé gbogbo ohun téèyàn ń rí ṣe nú ayé, ìwọ náà ń ṣe bí ó bá tiẹ̀ tó tẹnìkan, èyí tó dájú ni wípé ó ju tẹnìkan lọ. Bọ́ bá ti wá ń wo ẹni tó wà lẹ́yìn rẹ̀, ó lè máa dúpẹ́ fún Ọlọ́run. Àmọ́ tó bá jẹ́ pé ẹni tó wà níwájú rẹ̀ nìkan náà ló ń wò àti lè dúpẹ́ fọ́lọ́run yóò nira. Ó máa wí gbólóhùn subhanallah, Alhamdulillah, la ilaha illallah, gbólóhùn ìṣe Ọlọ́run ọba láṣọ, ó máa wí lóòrèkóòrè ní gbogbo àyíká ibi tó bá ń bẹ. La hawla wala quwwata illa billah. Kò sí ọgbọ́n kan, bẹ́ẹ̀ náà ni kò sí agbára, kò sété kankan. Ìntọ́lọ́run bá ní ó ṣe náà ní ọmọ ṣeéṣe, ìntọ́lọ́run bá ní ò ní ṣe, kò sí ẹ̀dá Ọlọ́run bá náà èyí tó lè jẹ́ kó máa ṣeéṣe. Ìdáni gbogbo àwọn gbólóhùn wọ̀nyí gbólóhùn kan ni èyí tá a máa wí ní gbogbo àyè ibi tá a bá ti ń bẹ, pàápàá jùlọ tá a bá ti wá wà nínú mọ́sálásí. A gbọ́dọ̀ rí wípé à ń wí àwọn gbólóhùn wọ̀nyí nítorí pé gbólóhùn kan ni èyí tí Ọlọ́run ọba ó nífẹ̀ẹ́ sí púpọ̀. Kalimatani khafifatani ala lisan, àwọn gbólóhùn méjì kan bẹ léyìí tó jẹ́ pé ó fúyẹ́ lẹ́nu. Khabibatani inda Rahman, thaqilatani fil mizan, ó sì wúwo tá a bá gbé sórí òṣùwọ̀n, ó wúwo púpọ̀. Khabibatani ila Rahman, òun náà ni gbólóhùn tí Ọlọ́run bá sì fi nífẹ̀ẹ́ sí jù. Subhanallah wa bihamdihi subhanallah alazim. A rí i pé gbólóhùn kan ni tí ò nira rárá. Bá a bá ti wà nínú mọ́sálásí wa, àbá wà láàyè kan, kárí pé à ń wí gbólóhùn yìí. Bá a bá ti ń wí, wọ́n máa kọ́ ládàá kalẹ̀, wọ́n máa kọ́ kalẹ̀ fún wa. Ìrọmọ̀yá mi nínú Islam, lára tí a gbọ́dọ̀ máa ṣe nígbà tí a bá wà nínú mọ́sálásí, min sunani wa adabil masjidi, lára n tí ó jẹ́ ìlànà Ànábì wa Muhammad àti lára àwọn ẹ̀kọ́ yìí tí ó rọ̀ mọ́ mọ́sálásí, òun náà ni wípé idha dakhala ahadukumul masjida, bẹ́ẹ̀ nìkan nínú yín tó bá ti wọnú mọ́sálásí kò gbọ́dọ̀ jókòó. Kódà tó bá jẹ́ pé ọjọ́ jímọ̀ náà ní bákan náà, a ò gbọ́dọ̀ jókòó, kárí wípé amúnáfílà méjì wa, kárí wípé a mú wáyé. Pàápàá jùlọ nígbà tí wọ́n bá ti wá ń pèrún ní ọjọ́ jímọ̀, tẹ́yìn wá dé mọ́sálásí lásìkò òní, èyí tó dáa ni wípé kó yan náfìlà méjì ni síwájú ó tó jókòó, nítorí pé tó wá ní pé òun fẹ́ máa retí ẹni tí ń pèrún ní kó pèrún bùṣe. Ẹ rí i pé tí wọ́n bá ti pèrún bùṣe lẹ́ẹ̀kan náà, ìmáàmù yóò gorí, ìmáàmù yóò bẹ̀rẹ̀ sí ní ṣe kútúbà ni. Ká sì gbọ́ kútúbà ní ọjọ́ jímọ̀, á rí i pé tí ó pàtàkì tó jẹ́ ọ̀rọ̀ yẹn ni. Níbẹ̀ náà láti máa rí àwọn ẹlòmíì náà tó jẹ́ pé wọ́n máa pè sórí aago wọn ní ọjọ́ jímọ̀, tí ìmáàmù sì ti ń ṣe kútúbà lọ́wọ́, yóò tún máa gbà pẹ́ẹ̀lì. Gbogbo eléyìí á rí i pé àìpàtàkì ilé Ọlọ́run èyí tí à ń bẹ ni. Ǹjẹ́ o lè gba pẹ́ẹ̀lì rẹ? Ǹjẹ́ o lè tẹ̀yìn bá pè sórí aago rẹ, ǹjẹ́ o lè gbé nígbà tí o bá wà lórí ìrun tó o bá ti ṣe Allahu Akbar? Bẹ́ẹ̀ náà ni àsìkò ọjọ́ jímọ̀ tí ìmáàmù bá ti wà lórí tó bá ti wà lórí kútúbà, a ò gbọ́dọ̀ tún ní nǹkan kankan tá a gbọ́dọ̀ máa ṣe, nítorí pé wọ́n jẹ́ kó yé wa pé ẹni tí tó bá sọ fún ẹlẹgbẹ́ rẹ̀ pé kó dákẹ́, ńgbà ó bá rí pé ẹnìkan ń ṣàròyé ní ọjọ́ jímọ̀ tó sọ fún yín pé kó dákẹ́ ní ọjọ́ jímọ̀, wọ́n jẹ́ kó yé wa pé irú eléyìí náà ti tayọ àlà. Kí ni ká wá sọ fẹ́ni tó jẹ́ pé wọ́n pè sórí aago rẹ̀ ní ọjọ́ jímọ̀ tí wọ́n ń padà wá gbé, tí wọ́n ń dá àwọn èèyàn lóhùn? Á rí i pé eléyìí èyí tí ọ̀dà ni. Ìdán àwa mùsùlùmí a gbọ́dọ̀ lákèésí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tòun ti bó ṣe jẹ́ pé àwọn àfáà ń ṣàlàyé lóríṣiríṣi, tòun ti bẹ́ẹ̀ náà a tún padà rí àwọn èèyàn tí wọ́n ń kó sínú àwọn nǹkan wọ̀nyí. Eléyìí túmọ̀ sí wípé àìlákòólé kan, bẹ́ẹ̀ bákan náà àìpàtàkì ẹ̀sìn èyí tí à ń bẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ bákan náà àìwádìí ẹ̀sìn wa kí ni tó fẹ́, bẹ́ẹ̀ bákan náà kí ni tí kò fẹ́. Ìdání gbogbo àwọn nǹkan wọ̀nyí èyí tá a gbọ́dọ̀ ṣàkíyèsí rẹ̀ ni. Wa min al-mustahab, lára ń ta fẹ́ bákan náà tá a gbọ́dọ̀ máa ṣe nínú mọ́sálásí wa, òun náà ni ká máa ka ọ̀rọ̀ Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ká máa ka hadith annabi, àbí ká máa ha sọ́pọlọ wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a rí i pé lára tí a fẹ́ nínú mọ́sálásí ni. Bẹ́ẹ̀ bákan náà ká ṣọ̀ṣọ́ lọ mọ́sálásí lára tí a fẹ́ ni. Bẹ́ẹ̀ bákan náà ìṣàbójútó mọ́sálásí lára tí a fẹ́ ni. Bí a bá wo Al-Qur'an, Al-Qur'an jẹ́ kó yá pé ya bani Adama khudhu zinatakum inda kulli masjidin. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an pé ẹ̀yin ọmọ Ànábì Ádámà, nígbà tẹ́ bá ṣe tán láti lè lọ kírun, ẹ rí pé ẹ ṣe ọ̀ṣọ́ tó dáa. Kó má jẹ́ pé bóyá aṣọ ṣẹ́ rẹ iná ló gbé lọ mọ́sálásí láti lè lọ́ọ́ fi kírun. Rí wípé owó aṣọ tó dáa èyí náà ni kó wọ̀ nígbà tí ó bá fẹ́ lọ ṣe ìjọsìn fún Ọlọ́run. Khudhu zinatakum inda kulli masjidin, ẹ ṣọ̀ṣọ́ èyí tí ó dáa nígbà tí ẹ bá fẹ́ lọ kírun. Ọlọ́run wá ní wàkúlù, ẹ jẹ bẹ́ẹ̀ bákan náà kí ẹ sì mu, wala tusrifu, ṣùgbọ́n o ẹ ò gbọ́dọ̀ tayọ àlà níbi jíjẹ àti níbi mímu. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ jẹ́ kó jẹ́ ní ìwọ̀ntúnwọ̀nsì ní kí ẹ fi ṣe. Innahu la yuhibbu al-musrifin, nítorí pé Ọlọ́run ọba kò nífẹ̀ẹ́ sí àwọn tí ó jẹ́ pé wọ́n ń tayọ àlà níbi gbogbo ìṣe wọn. Ìrọ̀mọ̀ yá mi ní Islam, wọ́n ní wala siyama yawmul Eid, pàápàá jùlọ nígbà tí ó bá tó wá padà wá di ọjọ́ ọdún, a gbọ́dọ̀ rí wípé amúra tó dáa ní ọjọ́ ọdún, káwọ̀ èyí tó fi dáa jù nínú aṣọ wa. Wa yawmul jumu'ah, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ jímọ̀, a rí i pé ọjọ́ ọdún lélẹ́yìn náà, káwọ̀ èyí tó dáa nínú aṣọ wa. Wa khususa athiyabul bayda, ṣùgbọ́n ní àdáyanrí kọjá pé aṣọ yìí tó jẹ́ funfun èyí náà ni a máa wọ̀, nítorí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jẹ́ kó yọ wípé albisu min thiyabikumul bayyat, ẹ wọ̀ èyí tí ó jẹ́ aṣọ funfun nínú àwọn aṣọ yín, èyí náà ni kí ẹ wọ̀ o, fa innaha min khayri thiyabikum, nítorí pé aṣọ funfun tẹ́ ẹ rí yẹn, aṣọ tó fi dáa jù nínú aṣọ yín, èyí náà ni aṣọ funfun o. Wa kaffinu fiha mautakum, bẹ́ẹ̀ bákan náà ni kí ẹ sì fi di àwọn òkú yín nígbà tí wọ́n bá kú. Yàní òun náà ni kí a fi wí àwọn òkú wa nígbà tí wọ́n bá kú. A rí wípé eléyìí lára ọlá àti àpọ́nlé tí ń bẹ fún aṣọ funfun, òun náà ni eléyìí. Ìdán kí a sábà máa wọ aṣọ yìí pàápàá jùlọ ní nígbà tí a bá ti fẹ́ jọ́sìn fún Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà wọ́n wa in kanat hunaka ba'du sunani wal mustahabbat fi adabi almasjidi, bọ́fẹ́ bá jẹ́ pé a ti ṣe lálàyé fún wa àwọn tá a fẹ́ tá a gbọ́dọ̀ máa ṣe nígbà tí a bá fẹ́ wọnú mọ́sálásí. Bẹ́ẹ̀ bákan náà a tún padà ṣàlàyé àwọn tí ó dáa èyí tá ò gbọ́dọ̀ ṣe nígbà tí a bá ti fẹ́ wọnú mọ́sálásí, èyí tí ó dáa tá ò gbọ́dọ̀ ṣe, àbí ká tó kò lé, àbí lórí ọ̀nà mọ́sálásí. Òun náà ni wípé gbogbo nǹkan tí a bá ti rí pé òórùn eléyìí òórùn rẹ̀ ó dáa, nígbà tá a bá ṣe tán tá a bá ti fẹ́ lọ mọ́sálásí, ká jìnnà sí, ká jìnnà sí, nítorí pé àwọn màláìkà ń rí ìnira látara tí àwọn ọmọ ànábì Ádámà táwọn náà ń rí ìnira látara rẹ̀. Lọ́fíńdà kan ló fẹ́ lò ní, ó wá rí pé òórùn lọ́fíńdà yìí kò dáa lọ́dọ̀ rẹ̀, bó ti ṣe rí pé kò dáa lọ́dọ̀ rẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni kò ní dáa lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Dínà nípa gbọ́dọ̀ jìnnà sí. Bẹ́ẹ̀ bákan náà gbogbo ohun tó bá ti rí wípé ó lè kó ìdààmú bá àwọn èèyàn, lápèjúwe bóyá ẹni tí owó ń dà láàmú lápèjúwe, tó sì ní nǹkan kankan tí ń fi síbẹ̀ léwé àbí ní nǹkan olóòórùn, léyìí tó rí pé nǹkan yìí bóun bá ní kóun lò ó kóun wá lọ mọ́sálásí, àwọn yẹn wọ́n máa lé mú ni. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ tẹ́nitọ̀ ń bá ti lò kó ya jòkó sílé rẹ̀, nítorí pé yóò ní àwọn èèyàn lára. Ìdáni gbogbo àwọn nǹkan wọ̀nyí á rí i pé lára ẹ̀kọ́ èyí tí Islam tó kọ́ wa ni. A ò gbọ́dọ̀ jẹ́ sábà bíi èyí tí àwọn ẹnìkan yóò fi máa rí ìnira láwọn ẹni tó jẹ́ pé wọ́n fẹ́ farabalẹ̀ nínú mọ́sálásí láti lè jọ́sìn fún Ọlọ́run. A rí i pé eléyìí wọ́n dáa. Bẹ́ẹ̀ bákan náà àwọn ẹni tó jẹ́ pé wọn ò lè ṣe kí wọ́n má mutí, ẹ̀rí tá a bá wo ọtí a rí i pé òun náà ní òórùn tí ó dáa. Gbogbo ẹni tó bá ti mú, ẹ rí wípé ẹ máa gbóòórùn ní lára rẹ̀. Alukurani ti jẹ́ kó yé wa wípé innamal khamru wal maisir wal ansab wal azlam rijsun min amali Shaitan. Ìmutí a rí i pé lára iṣẹ́ ìṣù ni, èyí tí ó dáa ni, mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí i. Mùsùlùmí tó bá lágbóyè ẹ̀sìn rẹ̀ ó gbọ́dọ̀ jìnnà sí gbogbo ń tà ń pè ní ọtí. Ẹlòmíà sọ yìí pé rárá, èyí tí mo mú yìí kì í ṣe èyí tí ó pa làákàyè mi, mo mọ ohun tí mo ń ṣe. Lóòótọ́ ni ìbá tó mú yẹn náà kọ́ya máa mọ̀ pé haramu ni o. Kò dìgbà tí o bá mú tó bá pọ̀ tó bá pa ọ́ nìkan ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ haram. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé ma askara kathiruhu faqaliluhu haram. Gbogbo ń tó jẹ́ pé nígbà tá a bá mú ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ náà ni yóò ṣẹ̀ṣẹ̀ máa wá gbé wa ṣẹlẹ̀, àbí náà ni ó fà á tí ò ní jẹ́ kárí làákàyè wa lò. Ànábì ní qaliluhu haram, díẹ̀ rẹ̀ náà èèwọ̀ ni o. Ìdání gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, tó jẹ́ pé ọtí náà la fi ń ṣomi mu, ẹ jẹ́ ká jìnnà sí i, nítorí pé òórùn rẹ̀ yóò máa kó bá àwọn ènìyàn nígbà tí a bá ti wà pẹ̀lú wọn nínú mọ́sálásí. Kó máa jẹ́ pé àwa ni sábàbí táwọn èèyàn wọ́n fi máa sá léyìí tí wọ́n ní farabalẹ̀ ní ilé Ọlọ́run láti ṣe ìjọsìn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí á rí i pé ntí ọ̀dà ni, á rí i pé ntí ọ̀dà ni. Bẹ́ẹ̀ bákan náà, ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, lára ntí ọ̀dà tá a gbọ́dọ̀ máa ṣe nínú mọ́sálásí wa, òun náà ni wípé àyè ibi tí ó bá jẹ́ àyè ìgbọ̀nsẹ̀ wa àbí àyè ètò tá a bá mú, ó gbọ́dọ̀ jìnnà sí mọ́sálásí, kò gbọ́dọ̀ jẹ́ ní ẹ̀gbẹ́ mọ́sálásí kó wá súnmọ́ mọ́sálásí. A ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, nítorí pé gbogbo ìgbà tí òórùn nì tí bá ń wá, kó má jẹ́ pé iná ni ó máa wá dààmú àwọn ẹni tí wọ́n ń kírun. Ìdáná a gbọ́dọ̀ jìnnà sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, nítorí kí àwọn èèyàn kí wọ́n bá lè farabalẹ̀ láti lè ṣe ìjọsìn ní ilé Ọlọ́run ní mímọ́ láàyè tó mọ́. Eléyìí iná ni tí ó fi dáa jù. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kí Ọlọ́run bá dákun, Ọlọ́run sí ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ni tí ń pàtàkì ilé Ọlọ́run. Ọlọ́run ṣe wá lẹ́ni tó jẹ́ pé yóò máa pàtàkì mọ́sálásí, yóò sì máa pàtàkì kí ni tó yẹ ká ṣe níbẹ̀. Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀, Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀, ṣe wá lẹ́ni tó jẹ́ pé yóò ra alukur'an sí mọ́sálásí léyìí tó jẹ́ pé àwọn ènìyàn wọ́n máa jàǹfààní bẹ́ẹ̀, léyìí tí wọ́n máa ka alukur'an tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo àwọn nǹkan wọ̀nyí á rí i pé àwa náà ni wọ́n máa kọ́ ládàá rẹ̀, àwa náà ni wọ́n máa kọ́ fún. Ìwọ tó lówó rẹ lọ́wọ́ tó rí pé owó tí mo ní àá níbi tó dé yìí náà, èmi náà gbọ́dọ̀ kọ́ mọ́sálásí kan léyìí tí ó máa jẹ́ tèmi náà. Èyí tó dáa ni wípé ká má lọ lára. Tó bá ti yá ń ṣe, tó bá ti yá ń ṣe, àmọ̀gbà tí kú fẹ́ dé. Ìdí náà ni wípé tí agbára bẹ́ẹ̀ bá ti wà lọ́dọ̀ wa, ẹ jẹ́ ká tètè tara ṣàṣà láti ṣe, nítorí pé èyí tá a bá ṣe iná ni tiwa, èyí tá a bá ná òun náà ni tiwa, èyí tá a kó kalẹ̀ tó wà ní báǹkì káàkiri ni tiwa kọ́ o. Níjọ́ tá a bá ti kú, gbogbo dúkìá wa ó ti di tàwọn ẹni tí wọ́n padà jogún wa. Àwa náà láti padà ṣe ìṣirò rẹ̀ látòrí dọ́là kan rẹ̀, látòrí fọ́nrán kan rẹ̀, àwa náà lá padà ṣe ìṣirò rẹ̀. Gbogbo àwọn ẹni tí wọ́n padà wá jogún owó yìí kò sí ìtọ́kàn wọn. Ìdí náà ni wípé èyí tó dáa, èyí náà ni ká ti fi de ń tó dáa mọ́lẹ̀, èyí tó dáa náà ni ká ti fi ṣe nǹkan tó dáa kó tó di wípé yóò padà wá di àwọn ẹni tí wọ́n jogún wa ní ọjọ́ tá a bá ní sí láyé mọ́. Àfààní yá jami alimali, ìwọ tó ń kówó jọ léyìí tó jẹ́ pé wàhálà tìyẹ, ìdààmú rẹ, ìrònú rẹ lórí wípé kówó sá máa pọ̀ sí, kówó sá máa pọ̀ sí náà ni. Ṣé ǹjẹ́ o sọ fún wa níjọ́ tó o bá kú, àwọn owó tó o kó jọ nì náà, ṣé wọ́n lè láǹfààní kan tí wọ́n ṣe fún ọ ni? Owó tó o kó jọ ni ò láǹfààní kan tí ó ṣe fún ọ, yàtọ̀ sáwọn èyí tó o bá ti ná síwájú kó o tó kú nìkan náà, èyí náà lè tí ó máa jẹ́ àǹfààní fún ọ. Náà la fi sọ fún wa pé kó yá tètè ná nísìn. Ibi tí wọ́n nídìí ilé kí ó tó lágbára láti kọ́ fún wọn, kọ́ fún wọn níbẹ̀. Ibi tí wọ́n ti nídìí mọ́sálásí tó sì rí pọ̀ lágbára rẹ̀, kọ́ fún wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìwọ náà ló padà ní ládàá rẹ̀, ìwọ náà ló padà ní ládàá rẹ̀. Ayé rẹ̀ á rí i pé tí ó pàtàkì tí ó sì gbọngbọ́n ni lọ́dọ̀ Ọlọ́run. Àwọn nǹkan wọ̀nyí, àwọn náà ni tí ó yẹ kí a ṣe alápàtètè rẹ̀, ká ṣe alápàtètè lọ sídìí rẹ̀, ká má ra aláre, kí a sì ṣàbójútó gbogbo ohun tí bá ti jẹ́ ilé Ọlọ́run. Wọ́n pè wá sí ni o, wọ́n ní á dá sí ni o, wọn ò ní á dá sí ni o. Gbogbo àtà bá ti ń rí ilé Ọlọ́run, káwa náà rí wípé à ń ná tọ́rọ́kọ́bọ̀ wa, à ń ná síbẹ̀. Àwọn iṣẹ́ pọ̀ tá a lè ṣe nílé Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀kùn nínú mọ́sálásí míì ni ó ti bàjẹ́, wọn ò rẹ́ni tí ó bá wọn tún ṣe. Ọ̀pọ̀lọpọ̀ fèrèsé nínú mọ́sálásí míì ló ti bàjẹ́, wọn ò rẹ́ni tí ó bá wọn tún ṣe. Léyìí tó sì jẹ́ pé ìwọ lágbára láti lè pààrọ̀ gbogbo ilẹ̀kùn ni tí ó sọ di tuntun, ó lágbára láti lè pààrọ̀ gbogbo àwọn fèrèsé mọ́sálásí láti lè sọ di tuntun, ó sì wá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Á rí wípé iṣẹ́ olóore ni tá a bá ṣe, àwa náà la ní. Ìdí náà ni wípé kí á bẹ̀rù ilé Ọlọ́run, kí á sì pàtàkì rẹ̀, kí á náwó síbẹ̀, kí á nára síbẹ̀, káwa náà ká bá lè di ẹni iyì àtẹni pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, ká dẹni tó jẹ́ wípé á padà rí ipò tó dáa lọ́dọ̀ Ọlọ́run, tá a rí ipò tó dáa dé sí. Gẹ́gẹ́ bí arábìnrin yìí tó jẹ́ wípé kò ní iṣẹ́ méjì tí ń ṣe, ó lábòjútó mọ́sálásí, kó fọ mọ́sálásí, kó fọ búta mọ́sálásí, ó padà wá kú. Wọ́n á padà lọ sí lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ò padà rí mọ́, Ànábì padà wá béèrè rẹ̀.
Nígbà tí kíni tí àwọn sàhábà sọ, àwọn sàhábà ni a ti lọ sìn nítorí pé wọn ka arábìnrin nìkún. Ṣùgbọ́n ànábì ní ẹ tọ́ka ibi tí sàárè rẹ̀ wà, ẹ tọ́ka rẹ̀ fún mi. Ànábì wá padà wá lọ kírun sí arábìnrin ní, ó padà lọ kírun sí i lára. Eléyìí náà láàfin mọ̀ wípé ká ṣàbójútó mọ́sálásí, a rí wípé ntọ́ da ni tí ẹ̀sìn Islam wa tó tọrọ lọ́dọ̀ wa. Gbogbo ẹni tí bá sì ń ṣe, ẹ rí wípé wọn ò ní pòfò, wọn padà rí èrè tí ń bẹ ń bẹ. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀san tí ń bẹ níbi ìtọ́jú mọ́sálásí, ìlákàkún mọ́sálásí, ìṣàbójútó mọ́sálásí, ẹ̀san tí ń bẹ ń bẹ. Àtọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun máṣe ẹ̀san ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo àwọn ẹni tí wọ́n náwó wọn sí mọ́sálásí, àtọrọ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀san tí ń bẹ ń bẹ, Ọlọ́run bá dákun máṣe ìṣẹ́fẹ́ nì kọ̀ọ̀kan wọn o. Gbogbo àwọn ẹni tí wọ́n láníyàn láti kọ́ mọ́sálásí àbí láti tún mọ́sálásí ṣe, tó wá jẹ́ wípé kò tí ì sówó bẹ́ẹ̀ lọ́dọ̀ ọmọ àrísìkí bẹ́ẹ̀, Ọlọ́run bá dákun máṣe ìdálé wọn lọ́wọ́. Ọlá àánú ti Ọlọ́run. Ala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.